Kò làṣà ẹyẹ ìyá mi ni o. Ẹni sọ̀kò làṣà ọmọ rẹ̀ àánú o.
Òkú àṣà yìí sì balẹ̀ kó sọ̀wọ́.
Ìbọn bò eléwo ló yìnbọn lu àṣà mẹ́ta kí ló.
Ee, sinimá titun Àṣà Mẹ́ta o. Òkò àṣà kò balẹ̀ kò sọ́wọ́. Ẹni fojú di wọ́n fojú di kú. Àṣà fòpèrè gbọ́mọdé yẹ́fọ́ lọ. Sinimá yìí lé lálejò ó gbóná.
Sinimá titun Àṣà Mẹ́ta. Àwọn àṣà mẹ́ta bí wọ́n ṣe ń fò tí wọ́n ń balẹ̀ dá jìnnìjìnnì bọ́lẹ̀. Àṣà mẹ́ta tí kì í gbòòrò mọ́ di yẹ. Ilé onílé ẹrù ẹlẹ́rù ni wọ́n ń kó lọ́tọ̀sán tòru ni wọ́n ń jalè. Òkú àṣà kì í balẹ̀ kó sọ wa. Òkú agbófinró ọlọ́pàá tí ó bẹ yí àṣà fò lójú ọ̀run. Àṣà mẹ́ta gbé wiri gàrà ọlọ́ṣà tó gbóná. Agbára ìpapọ̀jù kí ló dé tí kì í fi ń dálókun tó para ilé tajà ń jẹ tó gbẹrù ọ̀nà. Tẹ́lẹ̀ kọ́ ọ̀run fi ń polówó ikú tẹ́tẹ́. Àṣà mẹ́ta ni o. Wọ́n fò gbìrì pípa kuruku yájẹ́ bá ọ̀nà. BGS Motion Pictures gbélé ìkàlẹ̀ ó yà kí lálá. Crime story tó kọjá fẹnuròyìn. Blockbuster ní suspense inú ẹ̀ yí bọ́bọ́.
Gọ̀dọ̀ lábá lọ, gọ̀dọ̀ lábá bọ̀. Àṣà mẹ́ta.
Àṣà mẹ́ta. Written and produced by Prince Gbadebo Sopitan. The producer of Ibùdó Ìkà. And Lika Ọlọ́jà Obìnrin. Directed by PGS Banana Ọgbọ́n Inú. Packaged by Ife Olúwadé Film TV YouTube. Starring Ọlásùnkànmí Àkànní Olóhùn Iyọ̀. Lásàkówó Oníranbílẹ̀dá. Tóyìn Oyèdìran Abẹ́ní Àgbẹ̀. Tàfíkà Adéwálé Dìgbòlùjà. Sínú tó bá Kọ́lá Wọlé Ọlátúbọ̀sún. Àti Sábíọ́lá Tẹ́ńkẹ́. Táwọn Kàlítùlà wà àti Gold. Fúnmiláyọ̀ Adénírẹ̀gùn. Tàfíkà Àyẹ̀wálé Sex Pro. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àṣà Mẹ́ta. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí o. Ẹ click sórí Ìfẹ́ Olúwadé Film TV kẹrin náà wò. Sinimá titun Àṣà Mẹ́ta. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.